أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف خلق الله. Hello, salamu alaikum warahmatullahi wabarakatuh. Mo tún pe nọ́mbà yẹn, wọ́n ti pick ẹ̀, but mo yìí máa tún wọn pè padà. Ó ṣe ọmọ mi. Ọpẹ́ ńlá la dá fún Ọlọ́run ọba, ọba alágbára, ọba ológo jùlọ, ọba ọlọ́lá jùlọ, ọba àná, ọba ìní, òun náà tún ní ọba ọ̀la. Àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ kó bá ọ̀gá wa, síwájú wa, anabuwa Muhammad sallallahu alayhi wa sallam, wa ala alihi wa sahabihi wa sallim, àmín. Ah, oh my goodness. Títóbi ni fún Ọlọ́run ọba o, ọba tí ò ní kú láéláé. Gbogbo ẹ̀yin olóríire ẹ̀dá níbikíbi lágbàáyé, mo kí yín pé kí àlàáfíà Ọlọ́run kó máa bá wa gbé. Ẹ jọ̀ọ́, bí ẹ ṣe ń wọlé sórí prógrámù wa láàárọ̀ yìí, mo fẹ́ kí ẹ máa bá wa ṣíà prógrámù náà dáadáa, kí Ọlọ́run jọ nínú àánú ẹ̀, kí Ọlọ́run kó má dà wá láàmú. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀. Ẹ bá wa ṣíà prógrámù yìí, ẹ bá wa ṣíà ẹ, ẹ bá wa ṣíà ẹ, ẹ bá wa ṣíà ẹ, ẹ bá wa ṣíà ẹ. Ẹ ṣe tẹ join wa o, ẹ ṣe tẹ join wa. Ẹ ṣe tẹ join wa. Gbogbo ẹ̀yin alálùbáríkà ẹ̀dá níbikíbi, ẹ máa bá mi ṣíà prógrámù yẹn jọ. Ó yẹ ká ṣe prógrámù lálẹ́ àná, but àná yẹn bísí yẹn pọ̀ díẹ̀. Excuse me. Hello, hello, president mi. Now, mo dúpẹ́ fọlọ́, ẹ̀yin náà ńkọ́? Àmì Ọlọ́run bàbá, àmì Ọlọ́run, àmì Ọlọ́run, àmì Ọlọ́run bàbá, àmì Ọlọ́run bàbá, àmì Ọlọ́run bàbá, àmì Ọlọ́run, àmì Ọlọ́run, àmì Ọlọ́run, àmì Ọlọ́run, àmì Ọlọ́run bàbá, àmì. Mo rí tẹsẹ̀dì líǹkì kan sí mi. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ẹ bá mi share program yìí, president ló ń pè mí o. Ẹ má bínú, gbogbo ẹ̀yin olóríire èèyàn yẹn alálùbáríkà, ẹ má bá mi share ẹ̀. Kódà mo fẹ́, mo ní kí n pè yín direct náà mo ẹ̀hẹ́. Naam, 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 àmì Ọlọ́run. Mo rí líǹkì kan sìn. Ok, ẹ ẹ̀hẹ́, ok. Ah, oh my God, hallelujah Ọlọ́run. Ẹ dákun, ẹ má bínú o, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o. Hello, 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 hello. Ẹ káàárọ̀, máa pẹ́ ẹni yẹn padà, please, máa pẹ́ ẹni yẹn padà, mo wà lórí kọ̀ọ̀kan, ẹ jọ̀ọ́, please. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú torí Ọlọ́run. Ẹ bá mi share program yìí o, ẹ bá mi share program yìí o. Adébáyọ̀ Bashir, ah, ẹ ló wà bẹ́ẹ̀, má bínú jàre. Now, Allahu Akbar. Di àwọn èlò míì. La ilaha illallah, la ilaha illallah. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni. Ibẹ̀ yẹn bá a kọ́ nílò àkọ́ nílò mọ́. Ẹ jẹ́ kí n wò ó, kí n send ẹ̀ sí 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 sí. Má. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Ẹ jẹ́ kí n wò ó sí, kí n send ẹ̀ sí sí sí. Alhamdulillahi Rabbil Alamin. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ọlọ́run á bá mi wà pẹ̀lú gbogbo wa o. Ẹ ṣé, ojú òní tì wá. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀. Gbogbo ẹ̀yin olóríire èèyàn, ẹ̀yin alálùbáríkà ẹ̀dá níbikíbi lágbàáyé, àbẹ́ kí Ọlọ́run jọ nínú àánú ẹ̀, kí Ọlọ́run kó má jẹ́ kó bàjẹ́ fún gbogbo wa. Ní àárọ̀ yìí, ẹ má jẹ́ kí n pẹ́ torí àárọ̀ yìí busy yẹn máa pọ̀ gan. Tó bá máa fi tó bí 9 o'clock nsìn, ẹ rí i pé mo tètè jí dọ́fíìsì láàárọ̀ yìí gan. Mo tètè jí dọ́fíìsì láàárọ̀ yìí gan. Ẹ kí Ọlọ́run jọ nínú àánú ẹ̀, kọ́lọ́ máa kó má dà wá láàmú. Ní àárọ̀, ẹ jẹ́ àkọ́kọ́ gbé báyìí. Ìwọ ọmọnìyàn, ṣọ́ra, ṣọ́ra fẹ́yàn, ṣọ́ni bá rìn, ṣọ́ni bá rẹ́. Wúrú àwọn ẹ̀dá tí wàá máa bá ṣe o, wúrú àwọn ẹ̀dá tí wàá máa bá rìn, wúrú àwọn ẹ̀dá tí wàá fọ̀rọ̀ rẹ lọ. Subhanallah. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ah. Ah. Wúrú àwọn ẹ̀dá tí wàá bá rìn. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ join wa láàárọ̀ yìí. Mo kí gbogbo ẹ̀yin ẹ̀dá tẹ́ wà lórí ètò wa láàárọ̀ yìí pé kí àlàáfíà Ọlọ́run, oore àjẹǹjẹ tán láti ọ̀dọ̀ Ọlọ́run kó máa bá wa gbé o. Àbí Ọlọ́run ọba, ọba aláàánú jùlọ, kó má ka ojú àánú ẹ̀ kúrò lára wa. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀, ìbànújẹ́, wàhálà, ìdààmú, kọ́lọ́ má gbé bá ìdílé kọ̀ọ̀kan tó wà lórí ètò yìí láàárọ̀ yìí. Àbí Ọlọ́run ọba alágbára, gbogbo nǹkan tá à ń fẹ́ òní kọ́lọ́n kó ṣe fún wa. Èyí tó tó wá ṣe fún wa lóore, kọ́lọ́ má jẹ́ ó bàjẹ́. Ọlá títóbi rẹ̀ Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀. Ní àárọ̀ yìí, mansa at aklakuhu tọ́ọ̀bà firakuhu, mansa at aklakuhu tọ́ọ̀bà firakuhu. Gbogbo ẹni tó bá já sí pé ìwà rẹ̀ bá burú, ká sá fúnru ẹni bẹ́ẹ̀, kò léèwọ̀. Ká sá fúnru ẹni bẹ́ẹ̀, kò léèwọ̀. Gbogbo ẹni tí ìwà rẹ̀ bá burú láyé, ká sá fúnru ẹni bẹ́ẹ̀, kò léèwọ̀ o.
Man sa'at akhlaquhu. Ìyẹn la fi ní ẹ̀ṣọ́ ní bá rẹ̀, ẹ̀ṣọ́ ní bá rìn. Ayé òde kí n bá ládánwò ṣe o. Ọmọ ìyá mi, ronú ara rẹ wò dáadáa o. Bádánwò bá dé, èèyàn díẹ̀ lẹ́rìí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn á gbé bẹ́ẹ̀ ni wọn á sá ni o. Waman hasunati khisaluhu tọ́ba wisaluhu. Gbogbo ẹni tí wà rẹ̀ bá wá dá láyé, ìbálò rẹ̀ dá, ẹni bá ti níwà rí, kábàrú ẹni bẹ́ẹ̀ ṣe, kábàrú ẹni bẹ́ẹ̀ ni, kódà mọ́lé ẹni tó dé sí. Kódà tó fi débi mákàtà ń lọ, èèyàn ọlọ́njà rẹ̀ ní ire bá rìn, ọlọ́njà rẹ̀ ní ire bá gbélé, torí nu gbogbo tọ́lọ̀ ń dá láyé, ọmọ èèyàn ló burú jùlọ. Ọmọ èèyàn burú débi wípé wọ́n á máa jẹ́ ọ báyìí, wọ́n á máa fẹ́ ọ, wọ́n á máa jẹ́ ọ, wọ́n sì tún máa fatẹ́gùn sí i. Wọ́n á máa yamliku al-akhlaqa wal adaba yaskunu fil qulubi ila al-abad. Gbogbo ẹni tọ́lọ́run bá wá ní ó níwà tó lẹ́kọ̀ọ́, irú ẹni bẹ́ẹ̀ máa jókòó sí ọkàn yẹn títí ayérayé ni o. Kọ́lọ́n jọ nínú àánú ẹ̀, kọ́lọ́n kó ṣàánú wa. Mo post fídíò kan láàárọ̀ yìí nípa arákùnrin kan tó ń pè ní Ṣọlá Ọdẹ́yẹlé nílùú Amẹ́ríkà. Èyí tí ó rò pé òun fẹ́ paná ògo. Èrò rẹ̀ ní láti paná ògo. Èrò rẹ̀ láti báṣẹ Ọlọ́run ọba jẹ́. Iná tọ́lọ́run bá sì dá, ẹnìkan ò lè pa á, ẹnìkan ò lè paná ògo. Torí pé àwọn Yorùbá wọn ní tí kì í bá ṣe pọ́lọ́run ọba kọ́lé náà, gbogbo kọ́lékọ́lé wọ́n ń ṣe lásán ni o. Mo post fídíò yẹn láàárọ̀ yìí. Ìdí ọpẹ́ tó mú ọpẹ́ dání, ṣé ẹ rí jẹ́ sọ fún ọ, àwọn èèyàn mú nǹkan mọ́ra o, àwọn èèyàn mú nǹkan mọ́ra o, wọn ẹ bá rí lẹ rí o. Wàláhì, ntẹ́lómi irun mọ́ra tí wọ́n bá ń pariwo pé wọ́n ní pírọ́blẹ̀mù tiẹ̀, wọ́n ní ìṣù ti tiẹ̀, ntẹ́lómi irun mọ́ra ó ju tiẹ̀ lọ. Ntẹ́lómi irun mọ́ra, wàláhì, ó ṣe kíni, ó ju tiẹ̀ lọ. Wàá máa rò pé á ó bá ràn lọ́wọ́ dọ́dọ̀ lágbájá kò sí ẹ́ lánú, ó lọ sọ́dọ̀ lágbájá kò fún ọ ní nǹkan. Má bínú o, wàláhì, má bínú o. Ó lọ sọ́dọ̀ yẹn pé kó fún ọ ní nǹkan, kò wá fún ọ, ó wá ń torí ẹ̀, ó wá ń bínú, ó ń torí ẹ̀, ó ń larí mọ́lẹ̀. Má bínú o. Hello, Abba Saheed.
Ẹ ló dọ́kítọ̀, mo wà lórí call.
Ẹ lọ, ẹ mo send link kan sí yín sí, mo send link kan sí yín sí, ṣé ń gbọ́? Ẹ tẹ́ bá ti ṣetán lórí call, ẹ wo link yẹn, ẹ forward ẹ sí 8 minutes, kẹ́ gbọ́n tẹ́nì yẹn sọ mbẹ́. Ó wá lọ sọ́dọ̀ yẹn bó ní ìdìrànlọ́wọ́, èyí tó ń yìn wá dá ẹ lóhùn, kálukú abitiẹ lára. Ó wá ń torí ẹ̀, ó wá ń bínú, ó wá ń wò pé lágbájá ṣe gbá. No, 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 no. Ọlọ́wálé Jàjì, ó mú àwọ̀ àlọ́mọ tó yọ̀ sí Alhaji Abdulrasaq Yusuf Commander, olórin àgbáyé. Ẹ hàn kí mo máa ń ṣàdúrà kan, ẹ jọ̀ọ́, ẹ máa fi sínú àdúrà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí ó wà lórí bí, ẹ máa fi sínú àdúrà o, ẹ dákun.
Irọ́ tí ó jọ mọ́ òótọ́, ọmọ aráyè ò ní pa mọ́ wa o. Aláyàkí, irọ́ tó máa jọ mọ́ òótọ́, ọmọ aráyè ò ní pa mọ́ wa o. Àwọn kan wà, wọ́n á mòdì irọ́ báyìí, wọ́n á mòdì irọ́ yẹn báyìí, wọ́n á dẹ̀ jù ú mọ́ àyàn. Alkọ́sífù ni wọ́n ń pè é. Irọ́ yẹn á dẹ̀ ṣe kíni? Á dẹ̀ ṣe dédé onítọ̀hún yẹn. Allah, Ọlọ́run nìkan ló lè kó onítọ̀hún yẹn yọ. Ọláwálé Jájì. Níjọ́ tí ọ̀rọ̀ aago pé Alfulani jí aago 10, ó jí aago Rolex, ó tún wá jí $10,000 lamẹ́ríkà, tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ ní 2021. Mo dákẹ́. Àwọn tó súnmọ́ mi gbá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 , wọ́n mọ̀ wípé ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀. Ó yẹ kí n jáde níjọ́ náà lọ́hùn-ún. Ó yẹ kí n jáde níjọ́ tá à ń sọ yìí, kí n wá fèsì ẹ̀, kí n wá debunk ẹ̀, kí n wá sọ̀rọ̀ lórí ẹ̀. Àmọ́ mo dákẹ́, mò ń wò àwọn tó súnmọ́ mi gbá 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 gbá. Princess Adé, wọ́n ń wò mí sọ̀rọ̀. Èmi mọ̀ yìí pé bí irọ́ bá lọ lógún ọdún, òótọ́ ó ba lọ́jọ́ kan. Dákun, gbogbo ẹni tó ń gbọ́ mi o, wá sí ni o. Adánidúró, adánidúró òun làwọn èèyàn o. Má listen sáwọn èèyàn o, wọ́n fẹ́ dá ẹ dúró ni o. Ìwọ sáà ní focus ibi tó ń lọ sórí gbogbo òkú irọ́ tó ń jù mọ́ ẹ, òkú bàjẹ́ tó ń sọ mọ́ ẹ, òkú ìsọkúsọ tó ń sọ ń pa ẹ. Máa try láti máa wéfẹ̀ dànù, máa fọ, máa wéfẹ̀ dànù, máa wéfẹ̀ dànù, torí ibi tí wọ́n ń lọ, torí wọ́n fẹ́ mú ẹ lọ́wọ́ dání báyìí. Tó bá ti wọ̀ yìí pé wọ́n máa ń sọ̀rọ̀ mí o, wọ́n máa ń bú mi o, ó yá, jẹ́ n kọjú sí wọn, jẹ́ n fèsì fún wọn, o ò ní ráyè lọ́wájú. Básìkò ọ̀rọ̀ ò bá tí ì tó, ẹnìkan yìí sọ ọ́, òdìjọ́ tásìkò ọ̀rọ̀ bá tó. Ha! Because moment tí wọ́n parọ́ yẹn, tó bá ní àmúfẹ́ fèsì báyìí, àwọn nǹkan oríire míì tó wà wájú, ò ní lè ráyè débẹ̀. Èsì eléyìí bú mi, jẹ́ kí n sáré fèsì eléyìí kí n dá lóhùn. O ò tí da eléyìí lóhùn tán, eléyìí náà tuntun bẹ̀rẹ̀ bú. Ìwọ sì ló fẹ́ lọ mú oríire wájú yìí. My dear brothers and sisters, wàá kàn wà lójú kan náà ni. But okay, òun bú mi, òun padà bọ̀ wá bọ̀, òun parọ́ mọ́ mi, èmi ń padà bọ̀. Ó ò lè jà fúnra ẹ o. Gbogbo ẹ tó ń gbọ́ mi láyé lẹ́nìí, ó ò lè jà fúnra ẹ o. Tó bá lọ fẹ́ jà fúnra ẹ, ó tún jẹ̀bi ni o. Àyídẹ́ ẹ̀ràn speaker síta. Ó yá speaker, ẹ bá mi fún wọn lésì. Speaker, ó yá, ẹ bá mi bá wọn sọ̀rọ̀. Ah ah, àìrán speaker síta. No, ta ni best speaker láyé? Òun náà ni Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀. Ọlọ́run ló lè jà fún yàn. Adéwọlé Lásà, Ọlọ́run ọba ló lè jà fún yàn. Ọlọ́run ní jàfẹ́ ru, Ọlọ́run ní jàfẹ́ dà. Àdúgbò kan lágége wọ́n ń pè ní jàfojo. Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ bá ń ṣíà prógrámù yẹ jọ. Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Sáwa ní òsọ Ọlọ́run lókè ni. Ṣé bọ́ ọmọ kan ní bú Ọlọ́run látijọ́ yìí? Ṣé bọ́ ọmọ kan ní yẹ̀yẹ́ Ọlọ́run látijọ́ yìí? Ṣé bọ́ ọmọ kan ní sọ̀rọ̀ tí ò dá sọ́lọ́run látijọ́ yìí, láti ọdún tó ti bẹ̀rẹ̀? Ṣé Ọlọ́run lágbára àti lè dá sẹ̀ríà fún gbà yẹn ni? Ọlọ́run wá ń wo ọ̀ràn títí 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 títí. Ọlọ́run yẹ mo ṣetán. Gbogbo ẹni tí ò bá rí sọ láyé, Ọláwálé Jàjì, ẹ̀mí rẹ̀ lè gùn.
Gbogbo ẹ̀dá tí o bá ti rí sọ láyé, ẹ̀mí ò lè gùn. Ọlọ́run ní jà fún yàn, Ọlọ́run ní jà fẹ́rú, Ọlọ́run ní jà fojo. Arákùnrin Aláò Láti yìí, story mi pẹ̀lú ẹ̀, ìjọba ò bá wa dá sí i, Ọlọ́run ti dá sí i. Ṣòro Ọlọ́run, tọ́lọ́run bá ṣetán àti dá sí nǹkan, òun ìjọba ò rí náà rí. Tọ́lọ́run ò bá rẹ́dí àti dá sí nǹkan, ẹgbẹ̀rún ìjọba ò bá dìde, ò lè win. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, Allahu akbar. Ẹni tí ò mọ Ọlọ́run ó ṣòfò. Bí Ọlọ́run bá, tí Ọlọ́run bá dá sí nǹkan fún ọ, níjọba wà á rántí àti bẹ́ẹ̀ dá sí. Tọ́lọ́run ò bá rántí àti dá sí fún ọ, lọ gba ẹgbẹ̀rún ìjọba, ẹgbẹ̀rún lọ́ọ̀yà, ó jẹ̀bi bọ́m̀bẹ̀ ni. Láì ọba adákẹ́dájọ́, 2017 ni mo ti nọ́ọ̀sì kìíní yẹn nínú ẹ̀mí mi. Mi ò wá bẹ́ẹ̀ nìkan kan sọ lẹ́yìn Ọlọ́run o. Kódà gbogbo àwọn tó súnmọ́ mi, wọ́n wá ń wò wípé ah, irú nǹkan báyìí ṣẹlẹ̀, Alfulany ò sì dákẹ́. Èmi ò rojọ́ fèèyàn, Ọlọ́run ni mo rojọ́ fún. Àwọn mi ò dẹ̀ gba American visa, wọ́n á dẹ̀ sunkún wá bá mi, màá dẹ̀ try gbogbo ọ̀nà láti bá wọn rí ìṣòwò, wọ́n á dẹ̀ lọ Canada bẹ́ẹ̀, oríṣiríṣi bẹ́ẹ̀. Èmi ń gbowó fáwọn èèyàn, èmi náà dẹ̀ ní problem tèmi fúnra mi. Wàláì. Kí wá rò wípé ẹ̀yin lẹ gba American visa, ẹ̀ ń pẹ́kẹ́ tó má rí ibi lọ. Ṣérú gbogbo àṣírí tọ́lọ́run wá ń tú lè ní bí ṣe ń tú yìí, ṣé mo gbọ́n tọ́lọ́run láti 2017, 18, 19, 20, 21, 22, 23, 6 years ago. Àti bọ́lọ̀ ń dúró ó nira o. Àti bọ́lọ̀ ń dúró nira o. Àti ráránṣe rẹ̀ ìrọ̀rùn ni. Nínú àwọn tọ́lọ́run kọ́kọ́ lò fún wa tí kìíní yìí fi ń lọ bí ṣe ń lọ, tí ń lọ bí ṣe ń lọ yìí, Haji Lukman, mo dúpẹ́ púpọ̀. Ọlọ́run san yín lẹ́san rẹ̀. Ah. Mo wà lórí program, Sheikh, mo wà lórí program, mo wà lórí program, mo wà lórí program. Níjọ́ náà lọ́hùn-ún, tí n bá bọ́ sí orí ìta gbangba, ha, mi ò jí aago, ha, mi ò jí $10,000, àwọn èèyàn ò ní gbà mí gbọ́. Àwọn kò sẹ́ni tí ó gbà mí gbọ́, wọn ò ní gbà mí gbọ́. Àwọn tó ń tán bá súnmọ́ mi ó gbà mí gbọ́ o. Understand? Àwọn irọ́ ni, kí ló wà lẹ́nu ẹ? Tí n bá wá sọ̀rọ̀ lọ́jọ́ náà, ẹni yẹn á tún jáde àpàrọ̀. Gbogbo ọjọ́ tí wọ́n parọ́ pé mo jí aago yẹn, ǹjẹ́ àwọn èèyàn mọ̀ pé ẹni yẹn kọ petition lé mi lórí pé terrorist ni mí? Wọ́n dẹ̀ revoke visa mi. Kódà Saheed Shittu gangan ò mọ̀. Wàláhi tàláhi. Oh my God. Huh? Oh my God. Hello, salam alaikum. Hello, salam alaikum. Mo wà lórí program báyìí, mo ń ṣe program lọ́wọ́.
All right.
Yeah. Èèyàn mélòó ló fẹ́ gbà mí gbọ́ lọ́dún náà? Bẹ́ẹ̀ ni, Akeem Akeem, yóò dáa fún yín. Àwọn tó súnmọ́ mi ń jọ́nà lọ́hùn-ún, wọ́n kéré ju àwọn tó gbọ́rọ̀ yẹn lọ. Kódà nú àwọn tó gbọ́rọ̀ yẹn, ẹlòmíì ti kú, ẹlòmíì ti kú tó pé ọ̀rọ̀ yẹn ló gbọ́ lọ. Àmọ́ ń jọ́ tọ́lọ́run wá ṣe tán pé àníṣe òun ready àti tànmọ́lẹ̀ sí tó inú òkùnkùn tó pamọ́, fúnra Ọlọ́run náà ló ṣe é. Ah, oh my God.
Hello, hello, mo wà lórí program Asada. Mo wà lórí program. Àmọ́gbà tọ́lọ́hún ṣe tán àti ṣe fúnra rẹ̀, Sàtíà náà ló yanjú ẹ̀ fúnra rẹ̀, ló wá yanjú ẹ̀ lọ. Gbogbo wa náà la rí fídíò náà náà, mo ti play ẹ̀ láàárọ̀ yìí. Gbọ́n rèé.
Mo rí pé ẹ̀fọ́ yẹn pa ìlànà aláàjì.
Ojú ẹni yẹn nìyẹn o.
Ẹ gbé fóònù. Ń tẹ́ ṣe ò dá aláàjì.
Ṣé ẹ mọ̀ wípé gbà tí àbá Saheed Shittu, gbà tí Saheed Shittu ṣe program tó ṣe, tó gbé mi wọlé sórí program yẹn, tẹ́ ẹ bá gbàgbé, Saheed Shittu bó ṣe pè mí lèmi gba aago, wọ́n wá pè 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 lórí program yẹn, ọgbẹ́ tó wá wà ń bẹ̀ kò gba aago rárá. Saheed Shittu wá parí program tán, ó wá di bí 4 a.m. nídàájí ti Nàìjíríà ló bá pè Saheed náà wá gbé. Ó wá ń pè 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 pè, Saheed náà wá gbé. Ó pè jù, Saheed ní mi ò ní gbé aago ẹ o, tí n bá máa wá gbé aago ẹ, orí prógámù tí n bá wà náà ni màá tuntun pè ẹ. Ọ̀rọ̀ ẹ ti kú lọ́rọ̀ kọ̀rọ̀, akọ́fẹ́ ṣe ní kọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, àmọ́ tọ́lọ́run bá níṣẹ́ òun rẹ́dí àti tú nǹkan síta. Understand? Wá kò wá gbàgò, àwa ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn kan. Saheed ẹ jẹ́ ká tuntun pè wo ní Saheed fi wá pè lélẹ̀ pé ẹ pè mí pè mí, mi ò gbàgò yín, pé mo rí miss call pé ẹ pè mí. Òun rèé.
Mo rí pé ẹ̀fọ́ yẹn pa ìlànà aláàjì. Láìfù ní láìfù náà lélẹ́yìí kò dáa. Láìfù ní láìfù náà lélẹ́yìí náà.
Láìfò ní láìfò ní láìfò.
Irú Kàfáàlì Fúlàní tí mo gbẹ́ bọ̀dé ń pariwo lórí íńtánẹ́ẹ̀tì pé ó jí aago, ó fi jí $10,000 lọ́dọ̀ yìí. Mo tún wá ń pè yín ní pé káwá bá yẹn máa pa ní ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀ lẹ́yìn. Ẹ gbé fóònù. Ẹlẹ́lẹ́ni náà wà ní ìbànújẹ́. Tó bá jẹ́ pé ẹ ti dá mi lóhùn pé kò tí aago kọ̀lẹ̀ tí $10,000 o. Ó ti tán. Mo máa wí máa ṣe sẹ́tù ọ̀rọ̀ yẹn. Àbọ̀ jágo, tó jágo lọ́dọ̀ yìí.
Máa gbọ́, ṣé bí.
Aláàjì tó jágo lọ́dọ̀ yìí, tó jágo.
Ẹ ṣe gbogbo ẹ̀, máa gbọ́. Ṣé
Tó jí aago lèmi ń bè lọ́wọ́ tó jágo.
Ṣé máa gbọ́, ṣé èmi àwa mẹ́ta la jọ ń gbénu lé ni? Ṣé báyìí méjì náà la jọ ń gbénu lé?
Aláàjì Sálì Fúlàní jí aago tó jí $10,000.
Mi ò ra go, mi ò rí 10,000. Ṣé ìṣojú ẹ̀kọ́ ni mo ṣe lọ kó $300 nínú àpò bí mo gbé?
Aláàjì.
Ẹ dákun, ó ní sojú mi ló ń fi lọ kó $300. Sojú mi, ẹ gbọ́rọ̀ yẹn o, sojú mi ló ń fi lọ kó $300 nínú àpò. Ṣé mo mọ̀ pé o ní owó nulẹ̀? Mo mọ̀ pé o ní $300 kanulẹ̀, àbò ní $10,000 kanulẹ̀, àbò pè mí jókòó, àbẹ́mi ní pa rẹ, àbá account officer rẹ tí màá fi wá mọ̀ pé à olówó kanulẹ̀ o. Wàá explain tire. Ọlọ́run ti dé, aláì, Ọlọ́run ti dé, Ọlọ́run ti dé.
Máa gbọ́, ṣé bí.
Aláàjì tó jágo lọ́dọ̀ yìí, tó jágo.
Ẹ ṣe gbogbo ẹ̀, máa gbọ́. Ṣé
Tó jí aago lèmi ń bè lọ́wọ́ tó jágo.
Àbí yes or no?
Máa gbọ́.
Yes or no?
Ṣé èmi àwa mẹ́ta la jọ ń gbénu lé ni? Ṣé báyìí méjì náà la jọ ń gbénu lé?
Aláàjì Sálì Fúlàní jí aago tó jí 10,000.
Yes or no?
Mi ò ra go, mi ò rí 10,000. Ṣé ìṣojú ẹ̀kọ́ ni mo ṣe lọ kó $300 nínú àpò bí mo gbé?
Aláàjì ṣe lè fi gbogbo tó jáde lára yín búra pé ká pò fún wọn Sálì Fúlàní tí ò bá ṣòwò lójówó ẹ ṣe lè búra ẹ̀.
Máa gbọ́, máa gbọ́. Ṣorí nǹkan tí màá ṣe ni pé ṣorí first of all náà, ìgbà tí èmi àti ẹ̀ta ìjọ ń sọ̀rọ̀, èmi ò mọ̀, but àwọn.
Èèyàn máa ń sọ fún mi pé gbogbo ẹni tó bá ti ń báyọ̀ sọ, ó máa ń record àwọn èèyàn, ó máa ń ṣe bákan ni.
Aláàjì, ìbéèrè tí mò ń béèrè, ṣé lè búra sí?
Àbí?
Ṣé lè búra sí? Tẹ́ ẹ̀ bá búra sí, màá kó lórí fóònù yìí.
Ẹ ó dàbọ̀ gbà ẹ̀.
Ẹ jẹ́ ká máa lọ yanjú ẹ̀ wájú ìjọba.
Kò jù bẹ́ẹ̀ náà lọ. Mo wà lamẹ́ríkà láti 40 years, mo wà lamẹ́ríkà láti 1 million years. Ìyẹn kọ́ ni bọ́lọ̀mbá ẹ tọ́lọ̀mbá ṣe tán àti múyàn, yóò múyàn náà ni. Ọ̀rọ̀ tí ò le, yes or no, ó jẹ́ aago, kò jẹ́ aago. Ìwọ ló pè níjọ́ kínní àná tó rán yàn tẹ́jọ plan ẹ̀ tẹ́ pè àtọmọkùnrin tó ń ṣe kínní ní France níjọ́ náà, yẹn ti kú báyìí. Tí Saheed dẹni ẹ búra sí lọ́dún náà, tẹ́lẹ̀ búra pé bẹ́ẹ̀ ni ìwọ tó sọ bẹ́ẹ̀ níjọ́ yẹn, kí wàá ló ṣe ọlọ́dún yìí tó lè yes, ó jẹ́ aago mi, ó dẹ̀ $10,000 mi tó wà ń parabolate ẹ. Àwa mẹ́ta là ń gbénu lé ẹ, ò ra aago, ò rí $10,000, ò rówó ra aago. Aláwọ̀ láti àkọ́bí rẹ̀ 40 years ni, gẹ́gẹ́ bó ṣe sọ. Ọlọ́run fún ẹ láwọn ọmọ alálùbáríkà. Ọba tó ní ẹ, ó fún ẹ ní àwọn ọmọ alálùbáríkà lọ́lọ́run fún ẹ. Àwọn ọmọ alálùbáríkà lọ́lọ́run fún ẹ. Ìyá tó bí àwọn ọmọ náà fún ẹ, alálùbáríkà obìnrin ni. Ìyá tó bí àwọn ọmọ náà, alálùbáríkà obìnrin ni. Kọ́nà bá mi ṣe dáadáa fún ìyá wa náà, bá ṣe dáadáa fún wọn, kó bá ṣe dáadáa fún gbogbo àwọn ọmọ tó jáde lára rẹ o. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ yìí, justice must be free. I need the justice lórí ẹ̀. Going to 62 or 63 years or bí 64 years dẹ́ni. Tẹ́ bá mọ àwọn ọmọ máa yí Aláwọ̀ láti, ẹ bá mọ àwọn ọmọ ẹ̀ sórí this time, gbogbo àwọn ìwà burúkú tó ti wù fáwọn èèyàn, gbogbo àwọn ìwà burúkú tó ti wù fáwọn èèyàn, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀. Àwọn èèyàn ti pè mí rẹpẹtẹ. Ọmọ kan tó fẹ́ nílọrin tó bá yí ọmọ yẹn jẹ́, gbogbo àwọn nǹkan rẹ pátápátá, gbogbo àwọn tẹ́jọ́ dà papọ̀, gbogbo ẹ̀ pátápátá ló ti ṣàlàyé. Sọ àròkọ Ọlọ́run gọ̀ ní Ọlọ́run wà ẹ̀dẹ ni. Àsìkò tọ́lọ́run wá ṣe tán àti gbẹ̀sẹ̀ rèé.
Táìmù lẹ máa wà ní.
Mo ti wà lọ́fíìsì, mo ti wà lọ́fíìsì, mo ti wà lọ́fíìsì. Sọ àròpọ̀ Ọlọ́run ọba gọ̀ ni. Bẹ́ẹ̀ ni, God time is the best. God time is the best. God time is the best. Básìkò nǹkan bá ti tó, Ọlọ́run ló tó nìyẹn. Àwọn kan wá mú ọ̀rọ̀ ta lọ́lọ́run, àwọn afi ń kọ̀ǹpìà, ó yàtọ̀ síra wọn. Hello, salamu alaikum. Mo rí pé ti pè mí pè mí pè mí látànà, mo wà lórí program báyìí ni. Kí ló wí? Aleykum salam. Aleykum salam. Aleykum salam. Ọlọ́run àwọlá bó ṣe tó nínú àánú ẹ̀, Ọlọ́run á gbàdúrà wa. Ìyẹn jẹ́ part one ọ̀rọ̀ láàárọ̀ yìí. Part two ọ̀rọ̀ wa láàárọ̀ yìí. Ṣe rí ọ̀rọ̀ ta lọ́lọ́run?
Ó ń ṣe mí láàánú fún àwọn speaker ẹ̀. Àwọn kan tẹ̀ ní kí n má sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́, kí n jọ́ kí n má sọ̀rọ̀. Ṣé èmi ni mo gbé Ta lọ́lọ́run lọ́lé ẹjọ́ ni? À á sọ̀rọ̀ lórí ẹ̀ dáadáa náà. Religion activities ni wà náà, human rights religion activities òní mi tí mo níwèé ẹ̀rí ẹ̀ lọ́dọ̀ ìjọba, tí gbogbo ohun tó bá jẹ́ ń pa nǹkan ẹ̀sìn tí mo lè dá sí ni ní kó yàtọ̀ síra wọn. Ní alẹ́ àná, tí a bá wo oríṣiríṣi fídíò táwọn èèyàn tó ń ṣe, tí a bá wo fídíò, oríṣiríṣi fídíò táwọn èèyàn tó ń ṣe lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, lẹ́yìn ìgbà tí màmá ọmọkùnrin yẹn dẹ̀ pariwo pé ẹ jọ̀ọ́, ẹ fọmọ mi lẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má tún dáràn bọ́mọ mi lọ́rùn mọ́. Gbàyìn làwọn kan ṣẹ̀ tó wá jáde náà wá ń ṣe fídíò. Kódà àwọn kan sọ débi pé àwọn ò máa bú èbú lọ ni. Ilé. Hello, hello, ẹ̀ ń sàlámù, ẹjọ́ ta nìyẹn? Mo wà lórí program báyìí, mo ń ṣe program lọ́wọ́. Yeah. Ẹ má bínú, ẹ dákun o. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè yìí, máma block yín ni o. Kí wọ́n pè mí láago 6:30 àárọ̀, láàárọ̀ kùtùkùtù Monday. Láàárọ̀ kùtùkùtù Monday. Sweet mother.
Mo ṣe ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ̀ ṣíṣe.
Sweet mother rẹ o.
Etí tó bá láǹfààní àti máa gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ yìí.
Síwájú kí n tó play sweet mother yìí, màmá tó bí màmá Ta lọ́lọ́hun, ìyá Ta lọ́lọ́hun tó níyà o. Màmá Ta lọ́lọ́hun, màmá yẹn níyà o. Ìyá tó bí ìyá Ta lọ́lọ́hun rèé. Màmá tiẹ̀ náà, màmá tó wá bí ìyá yìí ó rèé.
Nǹkan oore náà ni nǹkan rẹ tí àwọn náà ní lọ́wọ́ máa bá ń sọ bá ń fún wọn tó ò ní kábàánùjẹ́ ń bẹ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Ogun rọ́jú jẹ rọ́jú mu, Ọlọ́run ò ní mú bá wọn.
Àmín.
Ìbànújẹ́ ò ní ṣe déédéé wọn ń jọ kankan ń jọ kankan lé ayé wọn.
Àmín àwọn.
Wọ́n máa táyọ́ máa yọ́, wọ́n máa táyọ́ máa jó ni, wọ́n máa tẹ̀ yọ́ máa yanu. Àìní máa ṣe mọ́ Ọlọ́run ò ní mú bá wọn pẹ̀lú ògo Ọlọ́run. Nǹkan tí a ní ò ní bàjẹ́, ọmọ wọn sọnù.
Àmín.
Ò ní parẹ́ máyé là.
Ẹ máa Ẹ máa fi ìlú wọn dá.
Ọlá adé jẹ́.
Ah, oh my God, call kan tún ló wọlé yìí o. Hello, salamu alaikum.
Salamu alaikum, wọ́n ti gbé o.
Orí program ni mo wà báyìí o. Ṣe ẹ fẹ́ sọ̀rọ̀ lórí program ni?
Hello.
Ẹ fẹ́ sọ̀rọ̀ lórí program? Tí n bá ti wá ṣe tán, ogun tó bá fẹ́ sọ, ó yẹ sọ fún mi lọ ní abẹ́lẹ̀. Ẹ mọ̀ tẹ́ máa ṣe, ẹ lọ ṣe voice gbogbo ohun tó ṣẹlẹ̀, gbogbo ohun tó ṣẹlẹ̀ láàrin yín. Ẹ bá mi ṣe voice ẹ, kẹ́ send ẹ̀ sí mi, ẹ jọ̀ọ́, àti gbogbo àwọn evidence tẹ́ ní lórí ẹ, ẹ bá mi send ẹ. Evidence yẹn wà very very important o.
Ó ti gbọ́, alájà Jẹ̀rífàt.
Evidence pọ̀.
Ẹ gbogbo evidence yẹn, gbogbo evidence yẹn, bá mi send ẹ sórí wa orí ẹ. Gbogbo evidence yẹn, bá mi send ẹ.
Sọgbọ́n ajá.
Kò sí problem.
Aláwòlàtí ó lò béèrè tó báyìí, wàláì wàláì, ó lò béèrè, ó sọ fọlọ́run pé á mi ìbéèrè tó báyìí. Alọ́lọ́run ti ṣe tán àti jà fún gbogbo ẹni tó ti ṣaburú fún yẹn, gbogbo tọrọ kọ́bọ̀ tó gbà lọ́wọ́ everybody, gbogbo ẹni wàá dá padà, gbogbo àwọn tó bà ayé wọn jẹ́, gbogbo àwọn tó competition lé lórí. Síwájú kí n tó máa bá ọ̀rọ̀ náà lọ, síwájú kí n tó màmá tó bí Ta lọ́lọ́hun, màmá tó bí Ta lọ́lọ́hun, ẹ̀yin mùsùlùmí tẹ́ wà káàkiri nísìnyí, wọ́n ń gbé gbogbo ìgbésẹ̀ bí everything ṣe máa settle down, tó lè já sí pé èmi tí mo ń sọ̀rọ̀ yìí, ó ní oríṣiríṣi ipa, ó ní ẹ̀dárí. Dákun, má comment yẹn má, dákun dákun, mi ì fẹ́ gbọ́ irú àwọn ọ̀rọ̀ báyẹn. Hello brother mi, salam, ṣé dáadáa lẹ́wà? Ẹ káàárọ̀. How far? Tó wà lọ́fíìsì. Ok, ibi tó tẹ́ ń ta slate yẹn gangan lẹ park sí, àbí opposite ẹ lọ́dà other side, àbí iwájú ẹ gangan? Ní other side. Ẹ lọ tán padà, ẹ tán bí traffic light yẹn, kẹ́ wá dúró síwájú ibi tó tẹ́ ń ta slate yẹn gangan. Yeah. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo sọ fún yín pé láàárọ̀ yìí àwọn àlejò yẹn ó máa pọ̀ díẹ̀. Ẹ jọ̀ọ́. Ẹni tó dẹ̀ ń bọ̀ yìí, lásìkò táwọn èèyàn wá ń ṣe pé òkè o, tí màmá Ta lọ́lọ́run àtàwọn gbogbo àwọn family ẹ̀ tán wá ń sọ pé òkè o, Ta lọ́lọ́run himself gángan kò ì ṣe fídíò síta ni, òun gan fúnra rẹ̀ ti kábàámọ̀ gbogbo promise, we do this, we do that, ó ti di promise, promise and fail. Ọ̀tá àwọn tí ò ní jẹ́ kọ́rọ̀ yanjú, gbogbo ẹni tẹ́ ń wò lágbàáyé pé àwọn mùsùlùmí alákatakítí ni wọ́n, àwọn mùsùlùmí wọn ò dá, àwọn mùsùlùmí wọn ò ṣe kínní, àwọn mùsùlùmí kódà wọ́n sọ débi pé àwa là á tún sáré pé kó bẹ̀bẹ̀, àwa làwa ń jà pé kó bẹ̀bẹ̀, àyí pé tí ì bá yí pé a sí lórí ààrẹ ni wáyé tá àmọ́ ni ó bẹ̀bẹ̀. Ẹ jẹ́ máa play fídíò kan lọ kí n ní káwọn ọmọ kan sílẹ̀kùn fẹ́ni tó ń bọ̀ yìí. Màá wá analyse fídíò yẹn. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ yẹn pọ̀ láàárọ̀ yìí o, àmọ́ ẹ fún mi ní one minute, please, please.
Wá jókòó síbí, máa bọ̀. Ok, mo ti fẹ́ ṣetán. Yeah. Ha, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ̀yin èèyàn mi o. Yá, ó ní wípé, hello, mo wà lórí program, mo wà lórí program, mo wà lórí program. Adéyẹmọ, mo wà lórí program. Yá, ó ní wípé ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ wá já gbọ́ fídíò yìí. Ẹ jẹ́ ká wá gbogbo wa ká wá parapọ̀ ká jọ gbọ́ fídíò náà. Màmá Ta lọ́lọ́run, ẹ̀yin family ẹ̀, ẹ ti gbìyànjú gẹ́gẹ́ bí òbí láti lè bá Ta lọ́lọ́run bẹ̀bẹ̀. Òun náà ó dẹ̀, òun náà kó náà ṣe ń tó tọ́, ṣùgbọ́n ẹ wá wo àwọn abánidá.
Mo kí gbogbo wa lápapọ̀.
Ẹ jọ̀ọ́.
Pàápàá jùlọ gbogbo àwa tí a jẹ́ ojúlówó ọmọ káàárọ̀ oòjíire. Ẹ̀yin tí ẹ di Tani Ọlọ́run mú ni mo bá lọ́rọ̀.
Ẹ̀yin family Ta lọ́lọ́run.
Mo rí fọ́nrán oríṣiríṣi tí Stooge yìí ti ṣe síta.
Àwọn ọ̀tá rẹ̀ rèé o.
Wọ́n ní ara ìjà òun ni eyín wà. Ọ̀tá ń gbìyànjú láti ṣe ni emotional blackmail, and ẹ dẹ̀ ti ń ṣe repeatedly láti ìgbà tí ẹ ti mú ìyá ọlọ́ṣun, tẹ̀ fi mú olúwo tẹ̀dé àti máa ń tẹ̀mú pẹ̀lú ìyá ọlọ́ṣun, tó di pé pẹ̀lú Tani Ọlọ́run fúnra rẹ̀ náà tí ẹ tún lẹ́tí máa ń sọ wípé tó yẹ kán máa bẹ̀bẹ̀, tó yẹ kán máa bẹ̀bẹ̀, tó yẹ kán máa bẹ̀bẹ̀. Èmi ò lérò nílé ayé yìí wípé ẹni tí ó feel wípé wọ́n ṣe òun gangan gangan ló máa ń tọrọ fún ẹ̀bẹ̀.
Ṣe gbọ́ báyìí? Ó lóun ò lérò wípé ẹni tí kò dẹ̀ parọ́, ẹni tí wọ́n bá ṣẹ̀kọ́ ní òtún máa sáré pé ẹ wá bẹ̀bẹ̀. Kò parọ́ náà, òdodo ọ̀rọ̀ ló sọ. But kò wá sẹ́ni tó sọ wípé kẹjọ ẹ wá bẹ̀bẹ̀ báyìí túláàsì, ẹ wá bẹ̀bẹ̀ báyìí túláàsì. Kò sẹ́ni tó sọ yìí ó má báyìí o. Ṣé ń gbọ́ báyìí o?
Yóò dẹ̀bẹ̀ mí, ẹ wá ń ṣe bí ọmọdé gbà táwa kékeré.
Bẹ́ẹ̀ ni.
Ká máa sọ pé ká ní wàá sọ pé má bínú. Ẹ wá ń solicit fún ẹ̀bẹ̀ ní ọwọ́ títí wa.
Ṣe gbọ́ báyìí?
Ọ̀rọ̀ yín ó dàbí ọ̀rọ̀ ọmọdé ni pé ká máa bẹ̀yìn bẹ̀yìn fún kí ni òjèrè?
Àyà mi yóò máa dá fún ọ o.
Torí ẹni tí wọ́n bá ṣẹ̀ gangan gangan tó mọ̀ wípé wọ́n ṣẹ̀ òun, kì í ṣe òun ló ń la ẹnu sọ wípé
Ẹ wá bẹ̀ mí. You are very correct. Òdodo ọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ó máa ń dájú délẹ̀ ni. Ṣùgbọ́n mo rí wípé eléyìí ti kọjá wípé ẹ fẹ́ kí wọ́n bẹ̀bẹ̀ nìkan.
Àbí?
Ẹ ń wá ẹni tó máa rá bàbà fún yín, tó máa máa rá ńlẹ̀, tẹ máa fẹsẹ̀ tẹ̀ lórí mọ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe tẹ orí ìyàwó olúwo tẹ̀dé mọ́lẹ̀.
Àbí? Bẹ́ẹ̀ ni.
Tẹ ṣe mú àwọn ọmọ ìyá ọlọ́ṣun, tẹ mú wọn sábẹ́, tẹ fi wọ́n tẹ sún wọn pa pẹ̀lú ìyá wọn, tẹ fi wọ́n threaten ìyá wọn, tí ìyá yẹn fi succumb fún yín.
Òdodo ọ̀rọ̀ ló sọ o.
Àwọn ọmọ ẹ̀ ní the highest weapon tẹ lò against them. Ẹ ń try láti apply the same thing fún Tani Ọlọ́run. Mo ti sọ rí tẹ́lẹ̀ wípé Tani Ọlọ́run yàtọ̀ sí àwa. Àwa kì í ṣe Tani Ọlọ́run. Tani Ọlọ́run kì í ṣe tiwa, kì í ṣàwa. Bí èmi ṣe dìde ní ọ̀sán kan òru kan pé mo fẹ́ máa ṣe nǹkan yìí ní orí kọ̀ọ̀kan tó ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe, tó dẹ̀ ń sọ̀rọ̀ against gbogbo àwọn ẹ̀sìn àjòjì àti ibi tí ẹ bá wa dé, ní orí kọ̀ọ̀kan ṣe dìde. Tẹ́ bá wò ó dáadáa, ọ̀tọ̀ọ̀tọ̀ ní a gbà dìde, ọ̀tọ̀ọ̀tọ̀ ní ibi tá à ń gbé tá a fi dìde. Kì í ṣe ọjọ́ kan náà ni gbogbo wa bọ́ sórí social media tá à ń sọ̀rọ̀. And it was our personal decision. Nobody pushed us to it. Bó ṣe jẹ́ personal decision Ti Tani Olohun láti sọ. So tí ẹ bá wá mú Tani Olohun bẹ́ẹ̀ ṣe mú yẹn, nígbà tẹ́ ẹ ti mú yẹn tó ti wà lọ́wọ́ yín, tẹ́ ẹ dẹ̀ ti pressurize ẹ̀, tẹ́ ẹ ti nà án, tẹ́ ti ní káwọn ẹlẹ́wọ̀n kí wọ́n nà án, tẹ́ ti lọ fi síbi tí àwọn hardened criminal wà, tẹ́ ní kí wọ́n nà án lánàá bàjẹ́. Lára àwọn tactics yín nìyí. Lẹ́yìn tí wọ́n nà án tán, tí gbogbo yín ti try láti cajole ẹ̀ pé kó gba Islam.
Islam.
Irú àwọn Islam tẹ́ máa ń fẹ́ káwọn èèyàn gbà nìyí. Bó ṣe introduce Islam sí gbogbo ìlú tí wọ́n introduce ẹ̀ sí náà nìyí. Kò bá ọwọ́ ẹ̀rọ wá rárá. Ọwọ́ kólekóle ni, ọwọ́ bí nǹkan bá lè bàjẹ́, ọwọ́ kí wọ́n pa odindi ìlú òun ni Islam bá wáyé. Òun náà dẹ̀ ni Muhammed yìí ti fi lélẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ogun ni, ogun ló jà títí tó fi kú láyé ẹ̀. Kò ní ìsinmi láàárọ̀, láti àárọ̀ ọjọ́ dalẹ́, látijọ́ tó ti tara bọ ọ̀rọ̀ oní Islam dé.
Sallallahu alaihi wasallam. Allahu Akbar.
Orí ẹ̀ náà ló kú sí kó tó di pé wọ́n fi poison yanjú ẹ̀. Nígbà tí wàhálà ẹ̀ tí dààmú ẹ̀ fẹ́ pọ̀ fúnlé ayé, wọ́n yanjú ẹ̀ ni. Àmọ́ kó tó di pé wọ́n yanjú ẹ̀, ó ti bí ọmọ tó pọ̀. Àwọn ìdààmú àdúgbò, ìdààmú race bíi tiyín yìí, òun ló wá ń da gbogbo ayé láàmú yìí. Ibẹ̀ yẹn kọ́ ni mo fẹ́ lọ léni. Ní ìgbà tí Tani Olohun ti ṣe ọkùnrin tó sọ wípé òun ò ní ever back down, fífa Islam, fífa Tani Olohun padà sínú Islam tẹ́ fẹ́ fà padà, tẹ́ fẹ́ force ẹ̀ padà sínú Islam, kì í ṣe torí tẹkún tẹ̀jẹ̀ tíkún tẹ̀jẹ̀, Òun lọmọ tuntun bá wálé ayé. Tẹkún tẹ̀jẹ̀ ti dààmú, ti wàhálà, ti ṣòro, ti ṣòro, òun nìyá Ọlọ́ṣun fi gba Islam. Gbogbo wa la fojú rí. Bó tilẹ̀ wù kó jẹ́ wípé ẹ gbìyànjú àti fi gbogbo oríṣiríṣi ọgbọ́n àyínìke, àwọn ọgbọ́n ìjàpá láti pé kó má rí bẹ́ẹ̀ lójú gbogbo aráyé. Torí ẹ̀ lẹ ṣe kí ni lẹ ṣe ń promise ìyá Ọlọ́ṣun lélẹ̀, tẹ̀ ń ra ilé, tẹ̀ ń ṣe gbá, tẹ̀ ń ṣàwò, tẹ̀ ń ṣe kókó bàbá àṣàsùn fún un. Tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo ẹ̀yin mọ bẹ́ ṣe máa ń ṣe, ẹ ti gbàgbé nígbà táyé ajágbe mọ́ kèfèrí ni. Ó yẹ kí ẹ mú ìyá Ọlọ́ṣun, kẹ́ gbé kámẹ́rà ẹ̀ débi tó gbogbo àwọn òrìṣà ilé ẹ̀ wà, kẹ́ wá gbé gbogbo òrìṣà ilé ẹ̀ bọ́ síta, kẹ́ wá dáná sun lójú gbogbo ayé. Ìgbà yẹn la máa mọ̀ pé ìgbà ìyá Ọlọ́ṣun gba Islam tí ò sì padà sínú ìṣẹ̀ṣe mọ́.
Yes,
Ẹ lè ṣe yẹn àbí?
Yes.
Òrìṣà ilé ẹ̀ kò lè bá yín trade pẹ̀lú ẹ̀. Ẹ lè mú lọ síbẹ̀ kẹ́ fi ojú kẹ́ dójú ti gbogbo aráyé wípé yes, ìyá Ọlọ́ṣun truly gba Islam, kẹ́ gbé gbogbo òrìṣà ẹ̀, kẹ́ gbé bọ́ síta. Ẹ lẹ́yìn tẹ́ bá wo fídíò yìí tán, kẹ́ try kẹ́ lọ mú àwọn ìkòkò kan àbí méjì papọ̀, kẹ́ sọ pé Ọ̀ṣun ìyá nìyẹn o. Ẹ ti fọ ìyá Ọlọ́ṣun ò lè tanra ẹ̀. Ṣó ti yé yín? Tẹ́yìn bá ń tàn wá, àwa ò tanra wa, àwa mọ bó ṣe ń lọ. Ibẹ̀ yẹn náà kọ́ tí mo ti ń lọ. Ṣé wá rí ọ̀rọ̀ Tani Olohun tẹ́ wá mú dání, tẹ́ ń rò wípé ẹ máa fi yẹn hold wa to ransom, ìyẹn wá, ẹ wá rí wípé ìyẹn ò work. Kàkà kó rọ̀ lára wa, ó tún lè sí dáadáa ni. Ìyẹn ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún yín tọkàntọkàn, taratara.
Bẹ́ẹ̀ ni.
Tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí
Kàkà kàkà kó rọ̀ lára ti yín, ó ń le sí ni, ó wá ń rọ̀ lára tiwa. Ṣẹ́ni párábìnrin yìí right? Ṣẹ́ni pò dodo lárábìnrin yìí ń sọ? Gbogbo àwọn onílàákàyè lágbàáyé, ẹ fi làákàyè gbọ́rọ̀ arábìnrin yìí, ẹ rí pò dodo ọ̀rọ̀ ló ń sọ. Ọ̀rọ̀ òdẹ̀ kí ń jẹ́ tẹni, òdodo ọ̀rọ̀ dẹ̀ korò, òdodo ló ń bá wa sọ, ó dẹ̀ ń kọ́ wa ní tá àtúnṣe ìdí ẹ̀. Òdodo ló ń sọ o. Èmi ò against fídíò yìí o. Mo kàn fẹ́ kí màmá Ta lọ́lọ́run, olórí ẹbí àwọn Ta lọ́lọ́run, ìyá ìyá Ta lọ́lọ́run, àbúrò màmá Ta lọ́lọ́run, àáfàá Júndù láì tẹ́ mú ya Ta lọ́lọ́run wá, ẹ dákun, Fídíò rèé o, fídíò rèé o. Ṣe ti rí pé iṣẹ́ yín ó padà yọrí báyìí? Àbẹ́ẹ̀ rí pé iṣẹ́ yín padà yọrí, iṣẹ́ yín padà yọrí o.
Kúkú tẹ̀ ń rán síta tí gbogbo wọn á sọ rádaràda lẹ́nu, tí wọ́n ṣe emotional blackmail pé àwa la ti Tani Olohun lọ síbi tó wà yẹn. Ẹ jọ̀ọ́, tí ẹ bá ti mọ̀ wípé lótìtọ́ àti lódodo òróró tiwa lẹ̀ ń yọ lára Tani Olohun, tẹ bá ti dé court, ó yẹ kẹ́ ẹ sue ẹ̀ kán ní kílẹ̀ ń sue Tani Olohun fún. Ẹ ṣí another new fresh
Ṣé ń gbọ́?
case pẹ̀lú Tani Olohun.
Wọ́n ní Ṣe gbọ́ báyìí?
Kẹ́ jẹ́ kó pọ̀ gidi.
Ó ní ká tó ṣí another fresh charge míì lórí Ta lọ́lọ́run, kó jẹ́ kó pọ̀ gidi. O ṣeun, yóò dáa fún ọ. O ṣeun, o ṣeun.
Ó ṣe case èèyàn kan nìkan lè máa ṣí pẹ̀lú ẹ̀ o. Tó bá ní pé case file ta lẹgbẹ́ wa ní ti Tani Olohun, lórí ọ̀rọ̀ wo? Lórí ọ̀rọ̀ tí Òṣàtọ́lá sọ láti gbà tán ti Tani Olohun mọ́lẹ̀, òun lè ń convict ẹ̀ fún. Ẹ tún gbé another case file míì, ẹ tún ṣí. Ẹ tó bá sọ pé lórí ọ̀rọ̀ wo, ẹ sọ pé òmìnira ọmọ Odùduwà ṣẹ́kẹ́ òkun, òun lè ń convict ẹ̀ fún. Ẹ tún sọ pé tìpínlẹ̀ ọ̀rọ̀ wà ń bẹ̀. Ẹ nítorí Adé Ifá ìwàlẹ̀sìn kò gbẹ́nu dákẹ́ láti gbà tẹ́ ẹ ti mú Tani Olohun, ẹnu ẹ̀ ń jó belebele ni ní tèmi báyìí. Òun torí ẹ̀ lẹ́ṣẹ̀ ń convict Tani Olohun. Gbogbo ẹ̀ ní kó ló máa ṣe ẹ̀wọ̀n ẹ̀ papọ̀, nítorí wípé Tani Olohun ló ń jẹ́ Adé Ifá, Tani Olohun ló ń jẹ́ Òṣàtọ́lá, Tani Olohun ló ń jẹ́ ìpínlẹ̀ ọ̀rọ̀, Tani Olohun ló ń jẹ́ orúkọ gbogbo wa pátápátá tá à ń sọ̀rọ̀ lórí ayélujára nípa ìṣẹ̀ṣe. Ẹ̀yin ẹlẹ́sìn aláìlójútì, sùndókò èèyàn, torí gbogbo yín bọ́ síta, ẹ̀ ń sọ wípé tó yẹ kẹ́ máa bá bẹ̀bẹ̀, ẹ̀bẹ̀ wa ló máa ṣiṣẹ́ fún Tani Olohun. Mò ń béèrè lọ́wọ́ yín ni.
Ṣe rí pé Ṣe rí pé òdodo ọ̀rọ̀ ló sọ, kò parọ́.
Ẹ̀bẹ̀ tiwa.
Ṣẹ́bẹ̀ tí wọn ló fẹ́ ṣiṣẹ́ fún Ta lọ́lọ́run? Ta lọ́lọ́run gan fúnra ara rẹ̀ ló yẹ kó bẹ̀bẹ̀. Òdodo ọ̀rọ̀ ló sọ náà, òdodo ọ̀rọ̀ ló sọ. Ṣé ẹ̀bẹ̀ tiẹ̀, ẹ̀bẹ̀ tí wọn nítòótọ́, ṣé nítòótọ́ ṣẹ́bẹ̀ tí wọn ló fẹ́ ṣiṣẹ́ fún Ta lọ́lọ́run ni, àbí ẹ̀bẹ̀ àwọn tó kù? Sorry, hello ma. Ẹ salam. Ah, mo dẹ̀ wà lórí program. Ṣé kí n pè yín tí bá ti ẹ ká? Ṣé kí n pè yín tí bá ṣe tán sìn? Mo máa pè yín, máa ẹ ṣe máa. Ṣé kò parọ́ náà? Ṣé bẹ́ẹ̀ tí wọn ló fẹ́ ṣe fún Ta lọ́lọ́run tó tọ́ ni? Sáwọn náà ṣẹ̀ ni? Ṣé ẹ àwọn náà ṣẹ̀ ni? Àbí ńgbà tó máa competition láwọn tí wọ́n arrest Ta lọ́lọ́run, sádàkọ rẹ̀ síbẹ̀, sádàkọ DJ YK síbẹ̀, bó tẹ̀ pé òun tẹ̀ ní tiẹ̀ lọ́tọ̀, sádàkọ àwọn tó kù síbẹ̀. Ọmọ eléyìí o, ọ̀rọ̀ tó ń sọ yìí òdodo ni o, òdodo ni o. Ó káre, ó káre, ó káre o, òdodo ni o. Bí wọn bá sọ òdodo, ẹja kí o.
Òun ló máa ṣiṣẹ́ fún Ta lọ́lọ́run. Mo ń béèrè lọ́wọ́ yín ni. Ẹ fẹ́ fi ojú wa gbolẹ̀, wọ́n sọ wípé wọ́n padà bẹ̀bẹ̀ last.
Kò dẹ̀ ní dáká fojú rí yín gbolẹ̀. Ṣé wàá dáká fojú rí yín gbolẹ̀? Ẹ̀yin àkọ́bí Ọ̀rúnmìlà, kò dáká fojú rí yín gbolẹ̀. Ká wá fojú rí yín báyìí, ká fojú rí yín báyìí, ká fojú rí yín gbolẹ̀. Ẹ̀yin ẹni yìí, ẹ̀yin ẹni ẹ̀yẹ, wọn gbọ́dọ̀ fojú rí yín gbolẹ̀ o. Ojú yín wà, ó wà precious ju ká fojú rí yín gbolẹ̀ lọ o. Wọn á wá rẹ títa Ọlọ́run bá ti tó bá ti bẹ̀bẹ̀ nísìn, tàbá ní àwọn kíní ti bẹ̀bẹ̀ o. Wọ́n no, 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 kò yẹ ká fojú rí yín gbolẹ̀ o.
Pé wọ́n padà bẹ̀bẹ̀ last ni. Pé wọ́n padà bẹ̀bẹ̀ last ni. Ẹ fẹ́ ká dójú ti ara wa, ká tún dójú ti ìrandíran wa.
Ṣó wàá da kán wá dójú ti ìrandíran Yorùbá? Ṣó dáa? Ṣó wàá da kán dójú ti ìrandíran Yorùbá, kán dójú ti àwọn gbogbo àwọn Ọ̀rúnmìlà, Ṣàngó, Ọbàtálá, Ọya? Ṣó wàá da? Àà àà, kò dáa o. Kán tó wá torí ta lọ lọ́hùn, ta lọ lọ́hùn, ta lọ lọ́hùn, ká wá torí ta lọ lọ́hùn, àà, ká wá dójú ti ìran Yorùbá. Àà àà, ẹ wo, ó fẹ́ kan lọ sẹ́wọ̀n jàre ju wọn ni ó lẹ́wọ̀n jàre. Àwa o, kó yà lẹ́wọ̀n ni o. Ní tó ń sọ nìyẹn o, kó yà lẹ́wọ̀n ni o. Ó dájú, ó dájú, ó dájú kó wọn á dójú ti ìran Yorùbá lọ o. Ẹ àwa gbọ́ pé odidi ọmọ Ọ̀rúnmìlà, ọmọ Ọbàtálá, ọmọ kínní ní wọn ń bẹ̀bẹ̀. Láyé láyé. Continue jàre, ìyá mi.
As well, Not even threatening Tani Olohun láti gba Islam nìkan. Because a mọ̀ wípé the real goal yín òun ni wípé kí Tani Olohun gba Islam, kó wá bọ́ síta, kó wá dójú ti gbogbo wa pé ah, Tani Olohun tẹ́ ṣe fi ṣe ọlọ́run yín, tẹ́ fi ṣe olórí yín, òun nìyẹn ti gba Islam. Nígbà tí ìyá ọlọ́ṣun bọ́ síta tó lóun declare as an Islamic person, ẹ̀rí wa kan shake. Gbogbo ayé ló mọ conspiracy yẹn. Gbogbo wa la mọ̀ wípé aláìlójútì onídọ̀tí èèyàn nìyẹn. Torí ẹ̀ á lè shake. Ṣó ti yé yín? Tẹ bá gbé conspiracy yẹn dọ́dọ̀ ta lọ lọ.
Sulaiman.
Ẹ guess what? Tó bá work fún yín, kò lè múrú àwa yìí ṣe, kò sì lè mú gbogbo àwọn tó fẹ́ràn òdodo.
Òyìn wà ń ta.
Àwọn alábòsí èèyàn bíi tiyín ló lè lẹ́lẹ̀ jọ máa rejoice papọ̀.
Àbí?
Ní òní mọ òótọ́ ló ní òní lè sọ òótọ́ ọ̀rọ̀ níbẹ̀ yẹn pé ẹ ibi tẹ́ ẹ bá ṣe dé náà ni, ibi tẹ́ ẹ bá ṣe dé òun náà ni. Kí lẹ fẹ́ fi threaten Ta lọ́lọ́run? Ẹ ti lù ú, ẹ ti fi bí pa, ẹ ti fìyà jẹ, ẹ ti sìn dé bèbè ikú.
Kò sí ẹ̀ tí wàá dé bèbè ikú.
What more can you
Kò ì dé bèbè ikú. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ látàárọ̀, òdodo ni. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ látàárọ̀, òdodo ni o. But ẹyọ kan tó fi kún yìí náà ni èmi ò gbà wọlé o. Wọn àti ń sí dé bèbè ikú o. Bèbè ẹ̀wọ̀n ló yìí wà o. Bèbè ẹ̀wọ̀n ló yìí wà o. Kì í dé bèbè ikú o. Bèbè ẹ̀wọ̀n ló wà o. Ọlọ́run dẹ̀ nípa o. Kò ì dé bèbè ikú o.
Do? Ẹ ti show the highest tẹ́ lè ṣe, wípé the highest tẹ́ lè ṣe ni pé kẹ́ pa, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ní ọjọ́ tí èèyàn bá ti ń fi ẹgba wọn ọmọdé, ẹ̀rù máa máa ba ọmọdé yẹn, ṣùgbọ́n ọjọ́ téèyàn bá ti mú ẹgba yẹn sókè tó ti fi na ọmọ yẹn, ó ti tán nìyẹn.
Ẹ̀rù bá mọ́. Exactly. Gbogbo ìgbà tá à ń sọ̀rọ̀ lórí kíní pé ẹ ọmọdé yìí ta lọ lọ́hùn, tọwọ́ ìjọba bá tẹ̀ ọ́, gbogbo àyẹn lẹ̀rú ń bà. Àwọn nísìsiyìí tó ti wà nù prison yẹn gẹ́gẹ́ nísìn, ẹ̀rù kankan ò gbúdọ̀ bá mọ́. Kí ló fẹ́ bá lẹ́rù mọ́? Máa pè ẹ̀ ẹ̀wọ̀n, máa pè ẹ̀ ọdún 2 àbọ̀dún 3 àbọ̀dún 4 lórí charge ẹyọ kan, máa pè ẹ̀ ọdún 2 àbọ̀dún 3 lórí charge ẹlẹ́ẹ̀kejì, máa pè ẹ̀ ọdún 2 àbọ̀dún 3 lórí charge ẹlẹ́ẹ̀kẹta. Gbogbo táwọn sọ yín ṣe láàrin ọdún 10 ló bá parí ẹ̀wọ̀n ló parí o. Ló bá parí o. Ìyàwó Halima Isa, ìgbà mélòó?
Ọmọ yẹn ti mọ̀ wípé lẹ́yìn kó náà òkú lè pa òun, tó bá sì pa òun, òun á lọ sinmi.
Ó lè jí o. Wọn á lọ sinmi. Bẹ́ẹ̀ ni, àjẹdúpẹ́ orí social media sinmi. Gbogbo ẹ̀yin tó kù rẹ̀ nísìnyí náà ni ẹ Ọlọ́run wá ṣàánú ẹ. Ah.
Ẹ sì lè pa á, torí kò sí nǹkan tó gbé nígbà yín. Ṣùgbọ́n mo rí wípé nítorí wípé kò gbà tí yín lẹ́nu láti jẹ́ Islamic person padà,
Ìyàwó Halima Isa.
láti pé kẹ́ kàjọ ò lè padà sínú Islam, ìyẹn ń ká yín lára lọ́tọ̀, ó ń bà yín nínú jẹ́.
Ó ń jẹ́ kí ilé ayé yín dorí kodò. Ẹ̀ ń rí wípé Islam ti sink. Ẹ wá ń rò wípé ọ̀dọ̀ tiwa nìkan ló ti ń sink ní ilẹ̀ Nàìjíríà àbílẹ̀ káàárọ̀ òjìrì. Tí ẹ bá wo news, ẹ rí wípé ó ń sink ní gbogbo àgbáńlá ayé.
Ìyá ìyá.
Ṣé mo pé mo sọ kinní kan fún yín? Mo ní ẹrú ò kì í padà mọ̀ wípé ó ti ń tán lọ fólówó. By the time tí ẹ bá mọ nǹkan tó ń ṣe yín gangan gangan, by that time ó ti máa ọmọ yẹn máa ti rìn ìhòòhò wọjà. By the time we are through with you.
Ìyá ta lọ́lọ́run, ìyá ta lọ́lọ́run, àbúrò olórí àbí àwọn ta lọ́lọ́run, by the time tẹ́ máa fi gbọ́ wẹ́n, ó lè má bá mọ́ o. Láì ó lè má bá mọ́ o, ó lè má bá mọ́ o. Òdodo ọ̀rọ̀ ni arábìnrin yìí ń sọ o. Ẹ ìyá wa eléwé, Àbẹ̀ní eléwé lápè. Ẹ rí báyìí o, ẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù bàbá mi.
Wípé kíjìpá kì í ṣàwọ̀. Ṣé mọ̀ pé nísìnyí ẹ̀ ń kí Allahu Akbar torí pé ẹ mú ta lọ lọ́hùn. Torí wípé you are doing all your possible best to bring us down to our knees. Pé ká lè wá kúnlẹ̀, ká máa tẹ̀yìn, ká máa rá bàbà ká
Ẹ̀yin ò dẹ̀ gbúdọ̀ kúnlẹ̀. Èèwọ̀ ni, èèwọ̀, èèwọ̀ ni kírú yín, ẹ̀yin odidi aṣojú Elédùmarè, kẹ́ ẹ wá kúnlẹ̀. Èèwọ̀, ó di ẹ́ ó dòdì láyé. Kàkà kílẹ̀ kú ilẹ̀ ayé aṣá ni o. Èèwọ̀, ẹ wá kúnlẹ̀. Ah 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 ah, èèwọ̀ òrìṣà àìbẹ́ẹ̀ sẹ́ máa ń wí náà kọ́ èèwọ̀ ẹ̀yìn òkú la jákàrà. Wọn wà lórí program. Èèwọ̀.
Tẹ̀yìn àbí ẹ wá sọ Allahu Akbar torí pé ẹ mú ta lọ lọ́hùn. Ìgbà tẹ́ bá máa ké wáyò àlà.
Ayò àlà.
Ìgbà tẹ́ máa ké wáyò àlà, ó ti kù sí dẹ̀dẹ̀. Á ti bọ́ sórí fún yín. Tó bá ń bẹ̀ yín, ẹ má gbọ́, kò ní da fẹ́ni tó bá ń bẹ̀ yín. Àtẹ̀yìn àtẹni tó ń bẹ̀ yín kò ní ra gbà fún yín. Ẹ̀ níjọ jẹ́ nǹkan tó dáa sí.
Ah, ibi tí mo fẹ́ gbọ́ dé náà nù, ká tó continue lálẹ́ tó. Ibi tí mo fẹ́ ká gbọ́ dé náà nù. Wọ́n ní òní da fún gbogbo ẹ tó bá ń bẹ̀ wá. Ìyá ta lọ́lọ́run ṣe ti gbọ́ báyìí? Wọ́n ní òní da fún yín o. Olórí ẹbí àwọn ta lọ́lọ́run, Òṣàtọ́lá ní òní da fún yín o. Kí lorúkọ ẹ̀? Ìyá ta lọ́lọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ̀bẹ̀ tí o ti rí báyìí, yà á mọ comment tí wàá comment o. Ó ní kò ní da fún gbogbo ẹni tó bá ń bẹ̀bẹ̀ o. Ẹ̀ ti gbọ́ báyìí o. Èmi gan fúnra mi tí mò ń bẹ̀bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní underground, mo ti ya sẹ́nu mi gbọ́dọ̀ Yínká TNT. Ṣe ti gbọ́ báyìí o? Èmi ṣé kí ni mo yà dákẹ́ nu mi gbàgbọ́lá. Èmi kẹ̀, ẹ̀bẹ̀ bò ó, ẹ̀bẹ̀ bò ó.
Akbar torí pé àti ń plan rally pátápátá pátápátá. Tó bá ń bẹ̀ yín, ẹ má gbọ́, kò ní da fẹ́ni tó bá ń bẹ̀ yín. Àtẹ̀yìn àtẹni tó ń bẹ̀ yín kò ní ra gbà fún yín. Ẹ̀ níjọ jẹ́ nǹkan tó dáa sí.
Ló bá parí o.
Àwa ṣe rally ẹnìkan.
Má bínú torí Ọlọ́run. Ẹ wo gbogbo ẹ̀yin èèyàn, síwájú ká tó pàdé padà lórí program yìí, ìwọ náà máa dá fúnra rẹ̀. Bí a tó bá máa fi tó bóyá bí one two, máa pàdé pa, a máa pàdé padà lórí program yìí. Ìwọ náà fúnra rẹ̀ máa dá fúnra rẹ̀. Ìwọ náà fúnra rẹ̀ máa sọ fúnra rẹ̀. Ìwọ náà fúnra rẹ̀ ronú sí i. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń pè all over the world, inú mi dùn. Àwọn èèyàn pè mí gan lórí case yìí. Number one, èmi kọ́ ni mo kọ petition lé lórí o. Number two, Kọ́ ni mò ń bá Ta lọ́lọ́run jà o, èmi analyse fídíò ni o. Number three níbẹ̀ ni wípé gbogbo ẹ̀yin tẹ́ wá pè mí, tẹ́ wá ní kí n jọ̀ọ́, kí n wá gbogbo ọ̀nà láti bá àwọn èèyàn sọ̀rọ̀, tí mo dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, but ìyá ti fèpèlé láàárọ̀ yìí o. Ó ní òní dáa fún gbogbo ẹni tó bá ń bẹ̀bẹ̀ o, kò ní dáa àtẹni tó ń bẹ̀ àtẹni tó ń bẹ̀ wọ́n ní àníjọ sa nǹkan tó dáa jẹ tó. Èmi á ń gí bùtù mi o, ló bá parí o, torí mo fẹ́ kó dáa fún mi o. Èmi fẹ́ kó ṣe kíni, kó dáa fún mi o. Ìyá Ta lọ́lọ́run ṣe ti gbọ́ báyìí? Mi fẹ́ kó dáa fún mi, kó dáa fún mi, kó dáa fúnra mi o. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ojú òní ti gbogbo wa, ọjọ́ èní ọjọ́ ayọ̀ ni ó jẹ́ fún wa o. Salamu alaykum.